Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín onílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ máa káàsán, etí tí ẹ máa fi ń gbọ́ wa máa nídìí. Bákan náà, ojú tẹ̀sí fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ wà nínú gbèsònù bí òṣèbí mọ́. Gbogbo ọmọ Yorùbá, mo máa kí yín o, mo kí yín. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ jọ̀ọ́, kí ni a sọ wípé kí ni àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wa ń wò? Bẹ́ẹ̀ ni, kí làwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wa ń wò tó fi jẹ́ pé ohun tó yẹ kó tọ́ wọn ò ṣẹ̀tọ́, ohun tó yẹ kó yẹ wọn ò ṣe. Níṣe ni gbogbo wọn kọ̀ jókòó, wọ́n ń wò bákan náà dẹ̀kẹ̀rẹ́. Bẹ́ẹ̀ náà sì ń gba owó tí wọ́n ń ta orílẹ̀-èdè wa bó ṣe wù wọ́n. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Fáfàní ìwọ tó ò bá mọ̀. Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀ṣẹ̀ ni láti ṣe pé o jẹ́ Kìrìsìtẹ́nì ni tàbí o jẹ́ babaláwo? Nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn Mùsùlùmí kan ti yarí o. Kò tí ẹ ń ṣe Mùsùlùmí. Àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá, àwọn ògbẹ́sìn ẹlẹ́sìn ìrù fàtí ẹ̀sìn tiwọn gan lọ́wọ́. Wọ́n ti yarí o. Àwọn agbègbè kan ní community kan ni o. Níṣe ni wọ́n yarí ni wọ́n ní pé lábẹ́ bó ti wù kó rí nísìnyí, wọ́n ní ìran Kìrìsìtẹ́nì kò ní jọba nílẹ̀ wọn mọ́. Àá, ó yà ẹ́ lẹ́nu. Má fọ́ o. Nítorí wọ́n ní lọ́wọ́lọ́wọ́ yìí, tó bá fẹ́ jọba wọn, kódà kó jẹ́ ìlú mú ẹ, tó bá ti lọ jẹ́ Kìrìsìtẹ́nì, wọ́n ní kò sí bóyá fẹ́ ṣe o, àwọn ò ní gbóyè fún ẹ. Ká má wàá lọ sọ pé o tún wá lọ jẹ́ babaláwo. Àà, ìyẹn ló fi fọ́gbà yànga. Wọ́n láwọn ò ní gbóyè fún ẹ. Ìyẹn ní wọ́n tún wá ṣe pabambarì ibẹ̀. Wọ́n ní o gbọ́dọ̀ ṣe ẹ̀sìn Mùsùlùmí, òun ló gbọ́dọ̀ máa ṣe kó tó láǹfààní àtijọba ní ìlú àwọn. Ẹ̀yin èèyàn mi, ṣé ẹ rí i pé wọ́n ti fẹ́ sọ orílẹ̀-èdè wa yìí, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá yìí, ṣe lọ́n ti fẹ́ máa sọ di ìlú àwọn Mùsùlùmí? Ṣùgbọ́n nǹkan tó yà mí lẹ́nu pé mentality ọ̀pọ̀lọpọ̀ Nàìjíríà, a kì í ronú débẹ̀. Ẹ lọ wo ìlú tó jẹ́ pé àwọn Muslim ló ń dominate ibẹ̀. Ẹ máa rí wọn, ẹ máa rí bọ́ yẹn ń ṣe. Ẹ lọ wo ìlú, ṣé Saudi lẹ fẹ́ sọ ni àbí ìlú Muslim? Ẹ lọ wò ó, ìlú wọn ẹ, tó jẹ́ pé wọn ò gba ẹ̀sìn míì láàyè, ìṣe wọn ó máa ń worst. Ó ti wá di wípé wọ́n tún ti ń demarcate ẹ̀yà tó máa jẹ ọba. Ẹ wá mọ pabambarì ibẹ̀. Ní tó tún wá funny jù ní wípé wọ́n tún jẹ́ kó yé wa pé o, kódà tó bá ti lè jẹ́ Mùsùlùmí, Kìrìsìtẹ́nì, tàbí babaláwo, ò lóye o. Nítorí wọ́n ṣe tòkú ọba wọn tó ṣẹ̀ṣẹ̀ kú. Wọ́n sì wá ń kírun sí lára débi débi pé wọ́n ń jẹ́ kó yé wa pé next ọba tó bá máa jẹ, ó gbọ́dọ̀ jẹ́ Mùsùlùmí. Ìyẹn kan bẹ́ẹ̀ yẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé ṣẹ̀rí ní Central Mosque, wọ́n ní ọba náà láàyè ń bẹ o, bí àwọn ìjòyè náà, àwọn náà ní ààyè níbẹ̀. Nítorí ìwọ tó bá ti jọba ìlú àwọn, o gbọ́dọ̀ wá máa jọ́sìn gẹ́gẹ́ bí Mùsùlùmí, kó máa kírun déédéé. Pé ṣùgbọ́n tó bá jẹ́ Kìrìsìtẹ́nì, kò lè work. Ẹ̀yin náà rí, wọ́n ní kò lè work. Ìdí nìyí tá a fi ń pariwo wípé ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ṣé ẹ sùn ni? Àbí ẹ ò lè rí nǹkan ṣe sí ni? Ẹ wo ohun tó tún ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. A dẹ̀ sọ pé aláwọn àgbààgbà. Ṣé àwọn àgbààgbà la ní ni àbí ká má sọ pé àwọn àgbàyà? Ẹ wá wò ó. Gbogbo wọn ò sì rí nǹkan sọ, níṣẹ́ lọ káwọ́ lọ́rọ́ wọn wò. Ẹ wo, ọmọ Yorùbá, ẹ jẹ́ á ronú o. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ẹ jẹ́ á ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ ohun táwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó pé àwọn ẹlẹ́sìn Mùsùlùmí ló ń dá gbogbo rògbòdìyàn yìí sílẹ̀ nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ nìkan tún gbé wa débẹ̀, oníṣẹ́ fẹ́ gbọ́. Ṣé ráwọn Mùsùlùmí yìí? Ó ní díẹ̀ wàhálà too much, wàhálà wọn pọ̀. Ẹ wá gbọ́, ó ní mo dúpẹ́ o wípé Ọlọ́run ò ṣòun ní Mùsùlùmí. Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀ṣẹ̀ wa ni pé Èèyàn gbẹ̀sìn ni, àbí? Torí ẹ wo bí tẹ́ bá yé jẹ́ dé, ó ti wá di wípé ẹ̀yin lẹ fẹ́ máa darí ìlú. Ẹ̀yin ìjọba wa, ẹ wá nǹkan ṣe sí i. Yorùbá àti kẹran mérò. Bẹ́ẹ̀ ni o, àti kẹran mérò, àti kẹran mérò. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ á tún ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Bẹ́ẹ̀ nìkan jẹ́ pé àwọn Fúlàní ni àwọn eléyìí. Àwọn eléyìí wọ́n ti ń sọ Yorùbá mọ́ránmọ́rán yìí o. Débi débi wípé wọ́n tún pa á láṣẹ, wọ́n tún fòfin lẹ̀ nílùú tó lọ́ba tó níjòyè wípé ẹ̀yà kan ló gbọ́dọ̀ jọba, ẹ̀yà kan ò gbọ́dọ̀ jọba. Ó ga o. Bẹ́ẹ̀ lẹ́lòmíì tún jẹ́ kó yé mi. Ó ní iṣẹ́ tí wọ́n rán wọn ni wọ́n ń jẹ́ o láti sọ ilẹ̀ Yorùbá di ilẹ̀ ẹlẹ́sìn Mùsùlùmí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ á fura o, ẹ jẹ́ á fura. Bẹ́ẹ̀ ni, nítorí pánsá ò fura, pánsá jáná. Àjà ò fura, àjà jìn. Bónílé ò bá fura ńkọ́, olè ní ó kó gbogbo wọn lọ. Ọlọ́run ò dẹ̀ ní gbà fún wọn pẹ̀lú èrò inú wọn. Àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, ẹ má sùn o, ẹ dìde. Nítorí we all know Aláàfin in Canada as a Christian gẹ́gẹ́ bí ìtàn ṣe jáde. Ṣé wá rí náà tí Fúlàní wá ń sọ pé kí wá ní the Fulani said he couldn't be a king unless he become a Muslim. Pé ó dìgbà tó bá tó di Mùsùlùmí kó tó lè jẹ ọba. Ẹ̀yin náà check it out. Ọ̀wọ́adé wọ́n ní, ṣùgbọ́n nígbà tó yá, wọ́n ní Kábíyèsí Ọ̀wọ́adé tí wọ́n padà sọ pé he could become Muslim before he can become Aláàfin. He should become Muslim before he can become Aláàfin. Ṣé ẹ mọ̀ pé ọba ò lẹ́sìn ni? Ọba ò lẹ́sìn. Bẹ́ẹ̀ nìkan tí jẹ́ kó yé wa, ó ní ẹ wò ó, kó má dé ogun ló pa àwọn tí wọ́n ṣe òfin burúkú yìí, tí wọ́n ṣe Mùsùlùmí, tí wọ́n bà ilẹ̀ Mùsùlùmí, tí wọ́n bà Mùsùlùmí jẹ́ nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n èmi mọ̀ pé àlá tí ò lè ṣẹ nítorí ara àwọn ọmọ àlè lélẹ̀, àwọn olórí ibú gbogbo, àwọn làwọn eléyìí. Nítorí tí ò bá rí bẹ́ẹ̀ ni, báwo ni ẹ̀yin Mùsùlùmí ẹ mọ̀ pa àṣẹ ńlẹ̀ bàbá wa pé àwọn kan ní kó jọba? Ohun tí àwọn ẹjọ́ ìbéèrè mi ni pé ṣé wọ́n ti gba owó àbẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ wọn ni? Ẹ wo, ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ bá ń bó kó lọ fà, ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ yà mí lọ́tùn lósì pé Yorùbá Nation ni o. La fi sọ pé a máa bẹ ọ bí ẹni bẹ́ṣu ni. Àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà o. Gbogbo ẹni tó wá láò ní dé kọ́. Òun máa láò ní dé bá. Ó dàbọ̀.